Sọ wá dé àsìkò yìí, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní gbogbo ń tà ní a ti wà pẹ̀lú ikọ̀ àti ìrìnjú Elédùmarè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lọ́gọ́ Ifẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, ẹ bá fi àdúrà, ẹ bá fi ẹ yá fi gorí ètò gẹ́gẹ́ bí ìṣe wa.
Lórúkọ ti Jésù Kristi, mo gbàdúrà fún gbogbo ojú tó ń rí mi níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí lágbàáyé. Jẹ́ kí àánú Ọlọ́run kó bá yín gbé. Gbogbo ọwọ́ tó ń bẹ nínú ayé yín tó mú ìnira dání, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run fàtú kúrò. Ọwọ́ tó ń pààrọ̀ ọwọ́, ọwọ́ ìdẹ̀ra kó wọnú ayé yín lọ, kọ́kàn yín kó balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí o, Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Bàbá, n ta fẹ́ ṣe lásìkò náà ní táwọn olóyìnbó ń pè ní give away, torí àwọn olólùfẹ́ wa ẹ̀ tán fẹ́ràn Prophet Michael Ọlọ́runbẹ, tán fẹ́ràn Ojútólé, àbí ká fi lè ká fi jẹ ìfàjẹ ọdún tí ń parí, ká máa fáwọn èèyàn ní ẹ̀bùn ọdún kí wọ́n dúró tì wá láti January títí dé December. Gbogbo àwọn tí Tóyìn Tomato tán dúró tì wá láti January, àwọn tí Mr. Gbémi débẹ̀ náà tán dúró tì wá láti January àti Feed My People
àti ti Mr. Gbémidébẹ̀ àti Feed My People àti kí lorúkọ family yìí?
Àti gbogbo wọn sábà, gbogbo àwọn tó ń dúró tí gbogbo àwọn kan ní wa a fẹ́ ṣe give away. Ẹ bá mọ̀ pé lára àìsàn tó ń bá àwọn èèyàn fínra lásìkò náà ni ẹ̀jẹ̀ ríru tí wọ́n ń pè ní hypertension. Èmi máa ń sọ pé oníwòsàn làwọn wòlíì, bọ́n ṣe ń wo àwọn èèyàn sàn nínú ẹ̀mí, bẹ́ẹ̀ náà ni wọ́n tún wọ́n sàn nínú àgọ́ ara wọn. Ẹni tó bá ní ẹ̀jẹ̀ ríru, àwọn kan wo ló lè lò?
Ok, ẹ fẹ́ kí n yọ̀ǹda àwọn nǹkan kan táwọn èèyàn lè lò tó lè jẹ́ àlàáfíà fún wọn, tó dẹ̀ easy.
Òun náà ni òun náà ni gbogbo Àtúntò tí mo ṣe látàárọ̀.
Ẹ ṣe mọ̀ pé olóòtú, nǹkan tó máa ń ṣẹlẹ̀ fáwọn èèyàn ni pé àwọn èèyàn believe pé mean that you are a pastor, kò yẹ yín sìn pé báwo ló ṣe tún fẹ́ mọ̀ nípa bóyá ewé àbẹ̀gbò.
Ok, omi àti Bíbélì nìkan náà fẹ́ máa lò.
Not believe. And then Bíbélì kan náà yìí náà ló dẹ̀ sọ fún wa pé ewé àtegbò Ọlọ́run fún wa láti fi ṣe ara lóore ni.
Wa ni bẹ́ẹ̀ ni.
Ẹ sà, ẹni tó bá ń jẹ ewédú, ṣé kò mọ̀ pé òun ti ń ní àlàáfíà, àlàáfíà ewé ń ṣiṣẹ́ fún?
Ó ti jẹ́wé?
Àbẹ́ni tó ń jẹ àwọn ẹ̀fọ́ ẹ̀gbúre àbí ẹ̀fọ́ tẹ̀tẹ̀, sómisọ́lá, àwọn ẹ̀fọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So bí bẹ́ẹ̀ pé ẹgbẹ́ ìyànà bí èèyàn pé èèyàn ń jẹ àwọn nǹkan yẹn ni.
Pàjá.
Ok, máa fún wọn láwọn nǹkan tó simple láti ṣe táwọn èèyàn tó yẹ pé tó bá dẹ̀ pé orúkọ Jésù. And then mo dẹ̀ fẹ́ jẹ́ kán àwọn èèyàn mọ̀ pé everything láyé, Christian kọ́ ló ní orúkọ Jésù. Orúkọ Jésù wà fún gbogbo alààyè ọkàn tó bá gbà á gbọ́. Ṣé you understand? So ká ní èèyàn kó gbé Kùránì nísìn, kó kà á, apart of pé kinní kan ni, kinní kan ni, wọ́n ń bọ̀rìṣà náà ni, wọ́n ń ṣe kinní kan, tó bá ka Kùránì yẹn tán, kó wá sọ pé "In Jesus' name." Jésù dàbí pé kó dàbí pé company yìí o, òun ni company tí ó jẹ́ orí òun lórí ọ̀fẹ́ pé gbogbo tẹ́ bá ti fi stamp ẹ̀ sí, tẹ́ fò tẹ̀ ẹ̀ tẹ̀ sí ara iléeṣẹ́ yín àbí product yín, ó máa wà recognized everywhere. Wọ́n dẹ̀ láti accept ẹ̀.
Bí ojú tó lè ṣe wà, tí Tóyìn tó máa ṣe wà, tí Gbémi débẹ̀ ṣe wà.
Tó wà. Bẹ́ẹ̀ ni sà, ìpín wọn gbọ́dọ̀ accept ẹ̀ lágbàáyé. So bẹ́ẹ̀ ni torí àwọn ọ̀run gan recognize ẹ̀ bí ọ̀rọ̀ orúkọ Jésù ṣe rí nìyẹn. So téèyàn bá lo Panadol tó wà pé in Jesus' name tó lò, ìyanu ni. Now mo fẹ́ wá fún wọn ní nǹkan. Mú báírò wọ tó ń gbọ́ mi, nǹkan tí mo máa fún yín máa shock yín.
Ẹ mú bẹ́ẹ̀rẹ̀, ẹ mú wèé.
Nǹkan tí máa fún yín ó máa shock, ó dẹ̀ máa jẹ́ àlàáfíà, ó dẹ̀ máa jẹ́ nǹkan tó máa simple fún yín láti ṣe, tí ò ṣe pé ẹ máa torí ẹ lọ sí di òrìṣà àbí ẹ máa torí ẹ lọ sí di kankan.
tó máa rọrùn fún
Now, in the name of Jesus lẹ máa fi ṣe, ó dẹ̀ máa ṣe nírọ̀rùn. Ok, now ìkíní, mo sọ kan fún yín pé àlùbọ́sà, kò bá àlùbọ́sà pupa yẹn, tí èèyàn bá gé, tó gé, tó gé, tó gé, tó gé, tó bá da milk sí, tó da milk tó dà sí, tó bá lò fún bíi 30 minutes, kó wá sẹ́ milk yẹn kúrò nínú ẹ̀, kó wá da milk yẹn mu. Tó bá yẹ pé ara ń gbóná, ara ní àwọn nǹkan kan ń ṣe ní àgọ́ ara, milk olómi, àwọn nǹkan kan ń ṣe ní kó jẹ́ powder náà, tó bá fomi sí, tó pò, tó bá dà sí, ó máa pa, ó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà. Bó jẹ́ wàrà òòjọ́, ó máa ṣiṣẹ́ jù.
Tẹ́pọ́n gbà lẹ́yìn ẹnu ọmú màálù.
Màálù.
Ah! Ó máa ṣiṣẹ́ jù. Ẹni yẹn á máa rò pé, "Ah, kí ló ṣe òun?" And then àwọn èèyàn á wò ó pé àwọ̀ ẹ̀ tún jí, yàtọ̀ sí pé ó máa settle gbogbo ara ẹ̀. Ìyẹn dúró síbẹ̀ yẹn bẹ́ẹ̀. Mo ti fún wọn nìkan báyẹn o. So màá tún fún wọn nìkan now. Oògùn làwọn ń pè é, fine. Oògùn náà lèèyàn máa ń lò tó máa ń fi cure. Oníṣègùn dẹ̀ ni pastor. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé ó ní nǹkan tó fi ń wòyàn sọ, òun náà ń pè lóníṣègùn. Jésù wípé oníṣègùn ńlá làwa ní. So tíyàn bá lo bírú ewé kan ń pè ní ewé bombom, tí ara bá ní ẹ́, tí o ní egungun, bóyá arúgbó ní ẹ́ àbó ti ṣe wàhálà lóòjọ́, tí egungun ẹsẹ̀ ń sán ẹ́, bóyá o ní egungun yẹn ń ru ẹ́ títí dé tán débàdí, o ò ní ìdí kó máa sọ pé òun kó chọ́ọ̀kì kankan jẹ. Tó bá rí irú egun ewé bombo yẹn lẹ́yìn kùlé àbí lẹ́yìn ìwé ẹ̀, èèyàn máa ń gbìn káàkiri. Ẹnu kí wọ́n kàn já ewé bombo yẹn bíi mẹ́ta mẹ́ta, kó dẹ̀ fi sí àtẹ́lẹsẹ̀, kó dẹ̀ wọ sọ́ọ̀sì sí, kó rí pé ó cover ẹsẹ̀, kó dẹ̀ wọ̀, kó wẹ̀ tán Lálẹ́, kó dẹ̀ lọ sùn.
lálẹ́.
Tó bá máa jí láàárọ̀ ọjọ́ kejì, kò ní rántí pé bóyá pé nǹkan kan ó ní ara ní òun, kò ní rántí pé ara ní òun lóṣù kan, kò ní mọ̀ pé ara ní òun lóṣù kan. Ó tayọ any drugs tí wọ́n bá máa lò ní gbogbo Táyìn tí ẹsẹ̀ ń ro, tó ní problem ẹsẹ̀ ríro.
Ìyẹn fún àwọn tí ara ń ro. Àgàgà Àgàgà tó ń ṣiṣẹ́ ẹsẹ̀.
Àwọ́ká. Bẹ́ẹ̀ ni, tẹ́sẹ̀ ń ro, tí ẹsẹ̀ ń sán, ẹ mọ̀ pé ẹsẹ̀ bá ń sán, èèyàn ò ní lè sùn lálẹ́, ó máa máa jí lọ yíbọ̀ ni. So tó bá ti lo kinní yẹn bẹ́ẹ̀, tó kàn wọ sọ́ọ̀tì, tó kàn sùn lọ.
Ìyẹn ewé Ewé nìkan.
Ewé bombom nìkan. Ewé bombom nìkan, kò ní nǹkan kan, kò pe nǹkan kan sí o. Tó bá kàn fẹ́ fi ògo fọ́lọ́run, kó pe "in Jesus name", kò yẹ ń sìn àá jẹ́ pé energy yẹn á wá pọ̀. Ẹ rí, màá tún fún wọn ní mi. Ṣé mo tún sì lè
Ẹ já fẹ́ ẹ̀kọ́ sí ká máa lọ lé wa.
Ok, eléyìí tí máa fún wọn yìí, ó dà pé mo ti fún wọn níyẹn rí, àbí kí n dẹ̀ fún wọn ní ìtìmì tẹ̀ tí fún wọn rí. Eléyìí ní the process díẹ̀. Omi òkun, omi ọ̀sà. Tí wọ́n bá ti mu omi méjèèjì yẹn, omi ihò alákàn, ṣé mo pé alákàn máa wà láwọn ẹgbẹ́ odò, wọ́n máa wá ní ilé tiwọn náà tó máa yọ jáde. Ó gbọ́dọ̀ sure pé alákàn jáde kúrò nínú ilé yẹn, àbí pé ó fojú ẹ̀ rí alákàn, bóyá alákàn yẹn wá sá síbì kankan, tóun wá ń fi bí síbí.
nínú Kó mọ̀ pé ibẹ̀ ni akàn yẹn ń gbé.
Kò ń ṣe pé kó mọ̀, ó gbọ́dọ̀ sure pé òun fojú rí alákàn tí ó wà nínú ibẹ̀ yẹn. Àìdá ó jáde o, ó rí mú, bí ò bá rí mú, àìdá pálákàn yẹn ó sá síbì kan, òun ò nídìí kankan pẹ̀lú alákàn yẹn, kó kàn ṣáà fojú rí pé ihò yìí o, ihò alákàn ni, torí ihò míì máa ń wà tí òun ṣe alákàn ló wà o.
Bẹ́ẹ̀ni.
So ó gbọ́dọ̀ sure. Tó bá ti sure, tẹrun tojò, ilé alákàn kì í gbẹ fún omi, ó máa ń tutù ni. Ṣé wàá rí omi díẹ̀ náà tí alákàn yẹn fi ń ṣe ògo nínú ilé yẹn ló máa mú àwọn ilé, wọ́n máa ń pe àwọn ṣíbí kan bíi ṣíbí ìjábẹ̀ báyìí, ó máa ń tẹ̀ sínú báyìí, kó kàn ra fi bu, kó kíbọ̀ dáadáa, kó fi bu omi ihò alákàn yẹn.
Síbi ọbẹ̀ yọ̀nù.
Ṣíbí ọbẹ̀ yọ̀. Tó bá ti lè bu bíi gáàsì 2 now, kó dà á pẹ̀lú omi òkun àti omi ọ̀sà, kó wá wá pépà tó jẹ́ white, kó wá kọ one sínú kankan pẹ̀lú ink blue, kó jù sí, kó kọ two sínú pépà mi, kéékèèké pépà báyìí ni, kó jù sí, kó kọ three, kó jù sí, kó wá ṣe prayer bóun ṣe fẹ́ kí èrò bo. Ó dáa fún pé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ já ọjà sínú company.
Àbí ẹ̀jẹ̀ sí ṣọ́ọ̀bù kan.
Àbọ̀n já ọjà sínú shop.
Bí àwòrò nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n já ọjà sínú shop pé ẹni yẹn wà ní kọ́nà kọ́nà kọ́nà, kò sí gbangba o, kọ́nà kọ́nà níbi tó pẹ̀kun tí ò séèyàn tó máa gbàbẹ̀ kọjá ló wà. Kò sí tó kàn, kò dẹ̀ ní ìdá sí ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù. Tó bá ti pray sí omi òkun, omi ọ̀sà àti omi ihò alákàn yẹn, tó dẹ̀ kọ 1 2 3 sí, kó dẹ̀ gbàdúrà sí pé Ọlọ́run ní àti ọ̀nà jíjìn àti tòsí, àtẹni tó sùn sínú ilé, àtẹni tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó wá rà lọ́jà, tèmi ni kó wá rà, kí ìta fà wọ́n débí wá fà wọ́n débí, tó má ti débí, wọn gbọ́dọ̀ nájà mi o, kàn fowó rà ní. Kó dẹ̀ wọ́n. Ó dáa kí wọ́n kọ́kọ́ kó má jẹ́ pé ọjà kékeré, kó ra ọjà sí ṣọ́ọ̀bù, kó wá wọ́n gbogbo kinní yẹn síbẹ̀.
Tó bá ti wọ́n sí gbogbo inú ọjà yẹn, kó wọ́n sí gbogbo ẹnu ọ̀nà bíi ṣọ́ọ̀bù ẹ̀, má wọ́n sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, kó kàn tẹ̀ jókòó síbẹ̀, kó wọ́n sórí ara tiẹ̀ gan, torí gbogbo nǹkan tó bá ti ń fẹnu sọ fún wọn níjọ́ yẹn pé ààyè báyìí ni mò ń tà á, ẹ bá mi rà á, kó máa ṣayé wọn ò ní ra tibòmíì. Tí tibòmíì bá lẹ́sì sí tiẹ̀, wọn ò ní dá ẹni yẹn lóhùn, tiẹ̀ yẹn tó wà yẹn náà máa rà.
Olóòrùn ti gbọ́ látẹnu Prophet Michael Ọlọ́run bẹ.
Ó tún dijọ́ mi.
Give away leléyìí, give away mẹ́ta ni wòlíì fún wa. Wọ́n fún wa ní ti ẹ̀jẹ̀ ríru, wọ́n fún wa ní ti ẹni tí
Sangun sangun lẹ́sẹ̀, tẹ́sẹ̀ yẹn tẹ́sẹ̀ ń ro.
Àtẹ tó nídìí owó, àwọn tó yìn tán owó káàkiri.
Àwọn tó ṣí ṣọ́ọ̀bù.
Wọ́n fún wọn, àwọn tó ní ṣọ́ọ̀bù. Oníròyìn náà lè lò, oníròyìn náà a máa rí client. Àwọn tó yìn tán wá client káàkiri, káwọn náà lò kán lò ó máa dé. December ti dé o, ẹ̀yẹ lọ́jà, àṣírí ńlá ni wòlíì fún yín. Ẹ jẹ́ ká lò ó kí gbogbo akálẹ̀ bá ta àtàjẹ. Wòlíì, ká tún máa lọ lé wa. Ọ̀rọ̀ church ibo ló dé dúró?
Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dá sọ̀rọ̀ church yẹn, kọ́run kó jọ kó bá mi ràn yín lọ́wọ́, kó bùkún yín, kó dùn mọ́ yín, kó ṣeun dáadáa fún yín. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ báyìí tó dàbí ìṣòro wájú yín, kọ́run kó mú kúrò níṣòro, kó wá pa yín lẹ́rìn, kó dùn yín nínú ní orúkọ Jésù. Nǹkan tí mo kàn need láti sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tẹ́ ní mind láti ràn wá lọ́wọ́ fún ọ̀rọ̀ lẹ̀ yẹn, ẹ jẹ́ ká tètè, ẹ tètè ràn wá lọ́wọ́ báyìí dépò pé a máa lè ra lẹ̀ yẹn báyìí báyìí báyìí. Ẹ rí, kò sí pé ìkan ló pọ̀ jù àbí ìkan ló kéré jù. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ń rò pé kò ju nǹkan tẹ́ ẹ lè rà lọ, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á dẹ̀ bùkún yín lọ́pọ̀lọpọ̀. Tẹ́ ẹ bá ti rà, orúkọ yín ò ní parẹ́ láéláé, ìpè ẹ̀ṣẹ̀ lè fọlọ́run. Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ ẹ pè mí sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ gbọ́ àkáǹtì wa, kẹ́ ẹ jọ̀ọ́ ká lè ra ilẹ̀ yẹn, kẹ́lòmíì má tún tó rà mọ́ wa lọ́wọ́, torí a rí pé bó ṣe wà ń ta yẹn, òun ló fi bẹ́ẹ̀ tún ṣe, òun ló ṣìpù díẹ̀. Gbogbo ilẹ̀ ní ìsìn níta gbangba ó ti wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn èèyàn Ọlọ́run ò tí ì rí bí gádà sí láti máa sin Ọlọ́run. Ẹ̀rí church ó fọ́n ká nígbà tí gbogbo àwọn incident yẹn ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá ra abẹ yẹn fún wa sìn, tá a fọwọ́sowọ́pọ̀, èmi náà máa dá sí i, even ojú tó lé náà dá sí i. Bẹ́ẹ̀ ni gbogbo wa tá a bá dá sí i, tá a bá rí tó ṣeé ṣe fún wa, so inú àwọn ọmọ Ọlọ́run á tún padà, torí àwọn program tá a máa ń ṣe lópin ọdún à á lè rí ṣe. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ bá mi kó sí inú láti ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àkáǹtì mi rè ẹ, nọ́mbà mi rè 07036038757. Nọ́mbà tí ẹ lè pè mí sí nìyẹn. Àkáǹtì tí ẹ lè fún wa ní owó sí, First Bank, 3116216778. Òun làkáǹtì yẹn. Yóò dára fún yín.
Yóò dára fún yín, yóò dára fún gbogbo wa.
Jésù ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fi nǹkan síbẹ̀, ẹ pè mí kí n súre fún yín. Yóò dára fún yín.
Àmín, yóò dára fún wa, yóò dára fún gbogbo wa. Ẹ jẹ́ ká ràn sí Olúwa lọ́wọ́. Asúnára tún padà bọ̀ lọ́jọ́ mi ò. Ire.